يطوف مجملا.
كالغيث ذكرك يا حبيبي لم يزل يسقي القلوب محبة ونعيما. يا سيد الثقلين حزت مكانته ومقام عز في النفوس عظيما. يا من سلكت نهجه وسبيله صلوا عليه وسلموا تسليما. صلوا عليه وسلموا تسليما.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. نعم.
فليتك تحلو والحياة مريرة، وليتك ترضى والأنام غضاب.
وليت
وليت الذي بيني وبينك عامر وبيني وبين العالمين خراب. إذا نلت منك الود فالكل هين، وكل الذي فوق التراب تراب، وكل الذي فوق التراب تراب.
A dúpẹ́ fún Ọlọ́run, a sì dúpẹ́ dáadáa. Ọba tó ṣe pé òní qabilu tawb, ọba tí gba ìrònúkìwàdà ẹ̀dá. Béèyàn bá ṣẹ̀ débì kan tó wá ronú pé tí ń ṣe yìí ò dáa, ó wá ní wọn náà mo túbá. Ìtúbá tọ́ọ̀bà òun ni kéèyàn ó bọ́pá bọ́sẹ̀ kúrò níbi ẹ̀ṣẹ̀, kó má mà ní ẹnu nìkan, kó yọwọ́ kó yọsẹ̀ kúrò níbi ẹ̀ṣẹ̀, kó tó wá dà níyẹn kó ní débè mọ́tò fi lọ́ bọ́ lọ. Ìtúbà nù. Náà.
أتعرف غافرا للذنب غيري، أنا الغفار فاطلبني تجدني.
Ẹ wíri.
أنا الغفار فاطلبني تجدني.
Gbogbo ẹni tí ò bá ti lè ronú kò lè fẹsẹ̀ lẹ̀.
أتعرف غافرا للذنب غيري،
Jẹ́mẹ̀ bá ń sọ bẹ́ẹ̀.
أنا الغفار فاطلبني تجدني.
Ẹ wí ni kí wọ́n.
أنا الغفار فاطلبني تجدني.
Ghafiru dhanbi, ọba tí forí ẹ̀ṣẹ̀ jìyàn, wa qabilu tawb, ìwà máa tẹ́wọ́ gba ìrònúpìwàdà, ìtẹ́wọ́ gbà á. Kò dáa kéèyàn ó kú sórí ẹ̀ṣẹ̀. Èèyàn ronú ni pé tí mo ṣe yìí ò dáa. Bọ́lá bá ti wà lọ́ọ̀la tí ó tètè pa ọ́, ó fààyè kọ́ tú balẹ̀ bọ́ọ̀ bá ní gbọ́ràn lókù.
أتعرف غافرا للذنب غيري، أنا الغفار فاطلبني تجدني، أنا الغفار فاطلبني تجدني.
Ànábì sì pa wá láṣẹ lórí ẹ̀. Ànábì jù báyìí lọ fa. Musliudeen kàlígẹ́ìfì.
كالغيث ذكرك يا حبيبي لم يزل.
Ẹ̀yin tí ẹ bá mọ̀ tẹ́ ẹ bá ti ké ẹ dalẹ̀ ànábì.
يسقي القلوب محبة ونعيما.
Ẹ bá wí.
يسقي القلوب محبة ونعيما.
Kẹ́nìkan wí inú ẹ̀yin méjèèjì.
كالغيث ذكرك يا حبيبي لم يزل.
Ẹ gbà lẹ́nu ẹ̀ kí n gbọ́.
يسقي القلوب محبة ونعيما.
Ẹ wí ni.
يسقي القلوب محبة ونعيما.
Olùmọ̀mọ̀ wí ní tiẹ̀ tí a jẹ́ kí dùnú ànábì ó hàn lójú rẹ̀.
يا سيد الثقلين حزت مكانة
Algazi.
ومقام عز في النفوس عظيما.
Akúmúra wẹ̀.
ومقام عز في النفوس عظيما.
Kágbé náà múra Ramadan lóòótọ́ jẹ́nu rẹ̀ ó dùn kiri.
يا ما سلكتم نهجه وسبيله.
Algazi. Ọlọ́run jò dáa fún wa.
صلوا عليه وسلموا تسليما.
Kí n gbọ́.
صلوا عليه وسلموا تسليما.
Èyí tó ké níparí báńkì dára kí n gbọ́.
يا من سلكتم نهجه وسبيله.
Mo ń wẹnu tiẹ̀ náà fa.
صلوا عليه وسلموا تسليما.
Sallu alayhi.
صلوا عليه وسلموا تسليما.
Ìwọ náà wí tó wí.
يا من سلكتم نهجه وسبيله.
A kú oríire.
صلوا عليه وسلموا تسليما.
Ramadan ń bọ̀. Marhaba.
صلوا عليه وسلموا تسليما.
Ànábì tiwa Muhammad. Ó ní gbogbo ẹni náà tinú rẹ̀ bá dùn sí pé ààwẹ̀ ń bọ̀. Ẹ yòǹbó rẹ̀.
يا من سلكتم نهجه وسبيله.
Ramadan ń bọ̀, ń wá palẹ̀mọ́ kùrù kẹrẹ̀, ń tún mọ́sálásí kò ń tún léṣe, gbogbo abọ́ ní tó ń fọ̀. Wọ́n lómi ló dé, olóṣù ìyọnu dé. Ẹ yòǹbó ànábì jèrè.
صلوا عليه وسلموا تسليما.
Wọ́n sọ fún ìyàwó rẹ, ẹ pààrọ̀ kòkò, ẹ pààrọ̀ àdògán yìí, ẹ lọ́gì, ẹgbẹ́ lọ́ra bọ́ àwẹ̀. Musa ń palẹ̀ ẹmọ, inú rẹ̀ ń dùn. Ànábì ni yóò wà ní Jánnà.
صلوا عليه وسلموا تسليما.
Ànábì ọ̀sẹ̀hún.
يا سيد الدارين.
Ànábì ó mú dùnú wá fún wa.
حزت مكانة.
Mọ̀ rojú kókó pàwẹ́ ń bọ̀, jẹ́nu rẹ̀ ó dùn ní. Ẹ tó bá gbọ́ pé àwẹ̀ ń bọ̀ tó banú jẹ́, ẹ fura sí i, ìmọ́lẹ̀ Ọlọ́run sí lára rẹ̀ ni.
ومقام عز في النفوس عظيما.
Ẹ bá wẹlé kó.
ومقام عز
Algazi.
في النفوس عظيما.
Anya Nabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ ṣe bí ẹni pàwọ́ ẹ ti dé.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ ẹ̀dá tọ́lá rẹ bá a sàlékún ẹ̀fà nàbì. Ànábì tó ṣe pé olólùn fún láwẹ̀ Ramadan.
يا ما سلكتم نهجه وسبيله.
Olólùn fún. Ọlọ́run wọ́n jì ó bá wa ní sàárè.
صلوا عليه وسلموا تسليما.
Kálíbà lékún Níkẹ́. Gbà wá lẹ́rú Ọlọ́run.
صلوا عليه وسلموا تسليما.
Lọ́kùn ṣe sàárà àṣàlájù kí n gbọ́.
صلوا عليه وسلموا تسليما.
Ó wí ni.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ bá wí rà. Àwọn ẹrú Ọlọ́run, àwọn àáfàá wa, àwọn àáfàá wa, àwọn àáfàá wa, àwọn ẹni rere, al-muhtadun, àwọn ẹni ìmọ̀nà tí a tún pè wá sọ́nà ọ̀nà àmà tí wọ́n ń sẹ́ni àánú. Ọlọ́run bá kẹ́ wọn. Dákun jọ̀ọ́ Ọlọ́run, ìkẹ́ rẹ tó pọ̀ bá kó fún àáfàá àgbà. Àmín.
آمين.
Sheikhuna Tajul Adabi.
الله تعالى.
Bá kó fún Ọlọ́run.
آمين.
Jójórí àwọn tó bí hàn.
آمين.
Abẹ́ ọ mọ́yàlá jẹ́ àgbálẹ̀.
آمين.
Bá kẹ́ bàbá sí Ọlọ́run.
آمين.
Àwọn ìyàwó, àwọn ọmọ bàbá, àwọn ọmọ kéwù wọn. Bàbá alágége, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bàbá alágbàjì, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Gbogbo àfa ńláńlá, àwọn afinimọ̀nà, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Àtàwọn tó bí àwa náà.
آمين.
Ọlọ́run, àwọn tí wọ́n jagun mímọ̀ tí wọ́n fi lọ bọ́lọ̀, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Náà.
يا ما سلكتم نهجه وسبيله.
Àtàwọn tí ò jẹ́ nínú wọn. Ìbònúwà sí àgbáyé, Ọlọ́run bá kẹ́ wọn. Wọ́n ti lékún nísìnyí. Bàbá wa àgbà, ìmáàmù wa àgbà fún ìlú Ìlọrin, ẹ̀rí pé lékún, Ọlọ́run bá kẹ́ wọn náà mọ́ wọn.
صلوا عليه.
Wọ́n ti lékún tá àgbọ̀dọ̀ má dakọ níbí nìyẹn.
وسلموا تسليما.
Ọ̀nà àfánù rẹ bẹ̀ ọ́, àlè fẹ̀sìn wa bẹ̀ ọ́, kí la ṣe tó dáa rí? Àṣẹ tó dáa sí òdì ta ló dáa bí ìbáṣẹ tó lọ́n bá yọ ẹ̀rí bọ́lọ̀, ẹ̀rí bí àṣetán n tó fojú ànábì Ádámù àti ìyá wa Háwù rí ni.
ولولاك لم يسلم من إبليس عابد.
Tí ìbáṣẹ tí wọ́n lọ́n fẹ́ là, kò sẹ́ni tó kápẹ́ èṣù, kò sẹ́ni náà tó kápẹ́ èṣù. Wọ́n lọ́n lọ́wọ́ ká.
ولولاك لم يسلم من إبليس عابد. وكيف وقد أغوى صفيك آدم.
Kọ́dà àgìwá Ádámà tó ṣe pé Sọfíyà ẹni ẹ̀sà rẹ ní Ádámà. Bó o lè sún ṣe gbà mú.
وكيف
Talẹ́ńtàn tó lè là lọ́wọ́ èṣù.
وقد أغوى صفيك آدم.
Bẹ́ẹ̀ bá wí lálẹ́ yìí.
وكيف وقد أغوى صفيك آدم.
Abẹ́ Ọlọ́run má Jésù ó lò wá.
ولولا كلام يغوى من إبليس عابد.
Ọgbọ́n. Bí ìbá ṣe pé torí ìwọ Ọlọ́run. Talẹ́ńtà àwọn tẹ́sù ò lè mú.
وكيف
Ó kọ̀ dé.
وقد أغوى صفيك آدم.
Bí ò bá ní rí bẹ́ẹ̀ ni bàbá ńlá àwọn bó ṣe tó tó ṣe pé Sọfíyù láàyè ni ẹni tẹ́sù fojú ẹ̀ rí ni ẹ̀tọ́ lòun ò bá dáàbò bò èso ò mú lójú ẹsẹ̀ ni.
ولولاك
Gbogbo táwọn wí káàkiri má ti ìbú ẹnìkan pé ń ṣe tí ò dáa, Ọlọ́run ní òjò wo rí ṣe. Kí ló ń wí? Ọwọ́ alẹ́ nìkan ò dáa pàápàá ẹ kò wúlò pàápàá. Ọlọ́run sì ń dáàbò bò ọ lọ́wọ́ ni dédé tó ṣe lè ṣe tó jù bẹ́ẹ̀ lọ. Ta ni ọ tẹ́sù ò lè kápá rẹ̀? Bí ẹni bí àádámọ̀ ṣe tó èṣù lò ó.
ولولاك لم يغوى من إبليس عابد.
Bí ìbá ṣe bẹ́ẹ̀ ni. Ìyẹn àfa mi ká bẹ̀rẹ̀ wá sí.
وكيف وقد أغوى صفيك آدم.
Bàbá tí kú kí wọ́n sí ọ báyìí mọ́ gbà pọ̀ lè ṣiṣẹ́. Bàbá tí kú báyìí kókó máa wọlé mọ́rí àbọ̀ kú oríire wọ́n fọkàn balẹ̀ bí apádà sí wò.
وكيف وقد أغوى صفيك آدم.
Wọ́n fọkàn balẹ̀. Ẹni kí ló jẹ́ ń sọ bẹ́ẹ̀? Ẹ béèrè ni gbogbo tí o bá ti ba tèèyàn jẹ́ ìwú ni bí ojú ni. Ah, yóò dáa fún ọ. Wọ́n tún máa ní káì ọlọ́ káì torí èṣù ti gọ síbẹ̀. Ẹlòmíín ti ń borí rẹ bọ̀, ó ti fẹ́ ní tí ó fẹ́ láàárọ̀ ọjọ́ ètò ní kóun fẹ́ kàn yà lẹ́nà lè sùn lò àbí mi ń fẹ́ sí i gbọ́dọ̀ fẹ́ yìí tó bà láyé jẹ́. Ànídádìí ẹ̀ ti ń ṣe bí arúgbó báyìí, ẹ wọ bàtí ń lé gbogbo rẹ já sí i lọ ń lọ panu àbí ayókù máa ní ọ̀tí sèyí kékèké kí ló wá débẹ̀?
ولولا كلام يغوى من إبليس عابد.
Bẹ́ẹ̀ bá wí ẹni máa lọ lé.
وكيف وقد أغوى صفيك آدم.
Ètò kókè náà fáwọn ké bẹ́ẹ̀ pé tí ì bá ṣe tiẹ̀ ewé àti àgbáyé ké bẹ́ẹ̀ ẹnìkan ò lè là lọ́wọ́ èṣù.
ولولاك لم يسلم
Wọ́n ké bẹ́ẹ̀. Àfa bàbá oníwàásí àgbáyé D1.
من إبليس عابد.
Gbogbo tí wọ́n bá ṣe alájí àgbà ló ṣe é.
وكيف وقد أغوى صفيك آدم.
Alájí àgbà ti máàkì wọn. Kayfa.
وكيف وقد أغوى صفيك آدم.
Jẹ́mi wọ lálẹ́ ní náà ẹ̀ dá mi lóhùn dáadáa. Ń tán kọ̀ǹdíṣàn tọ́lọ̀ fi forí jíyàn wọ́n ní mẹ́rẹ̀ẹ̀rin ló le tí ìbáṣẹ tọ́lọ̀ ń bá kún èyí lè ṣe. A'udhu billah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wa inni lagafa ọ̀yà.
وإني لغفار لمن تاب.
Mo Jẹ́rìí ẹ̀.
وآمن وعمل صالحا ثم اهتدى.
Ọlọ́run jẹ́ alálùbáríkà.
وإني لغفار لمن تاب.
Bàbá, ọ̀rọ̀ tútù bá là ń sọ. Ọlọ́run lèmi Ọlọ́run.
لغفار لمن تاب.
Ibi akéwòdé lálẹ́ yìí, Ọlọ́run jẹ́ ó ṣeé ṣe fún wa.
وآمن وعمل صالحا ثم اهتدى.
Bàbá wa àgbà kábíyèsí ọlọ́fà. Ọlọ́run bá mójútó bàbá.
وإني لغفار لمن تاب.
Bàbá wa Ẹ́sà. Bàbá Ọjọ́mọ. Bàbá Balógun. Bàbá Sáwù, bàbá Sálọ́fà. Gbogbo òjò yẹn lọ́ọ́ bá mójútó wọn.
وآمن وعمل صالحا
Bàbá Sọládòye.
ثم اهتدى.
Jẹ̀mọ́ ẹ̀dá mi lóhùn. Ṣàràtọ̀ lọ́ọ̀ù lílì mubalaghati fi ma'arifatihi aw magfiratihi arba'at ashiya umurin aw ashiya. Déédéé tọ́lọ̀ ń ṣe ní májẹ̀mú nínú wíwá àforíjì rẹ̀ tó lè mọ foríjì yàn, nǹkan mẹ́rin náà ló tú láàsì lọ́rọ̀ ń ṣe lófin. Tó o bá ti lè ṣe mẹ́rẹ̀ẹ̀rin, ọ̀rọ̀ àforíjì mi.
وإني لغفار لمن تاب وآمن وعمل صالحا ثم اهتدى.
Ọlọ́lọ́kọ̀ọ́kọ́ àtàwùbà liman tábà. Ọlọ́lẹ́mi Ọlọ́run aláforíjì mo jẹ́ wọ́n ní liman tábà.
إني لغفار لمن تاب.
Fẹ́ni ẹni tó wù ó sẹ́nu ẹ̀dá tó bọ́ pábọ́sẹ̀ kúrò níbi ẹ̀ṣẹ̀ mẹ́ta ló ń pín sí. Ọkọ̀ọ̀kọ̀ fi ọkàn rẹ sọ pé ọ̀sẹ̀ mọ́. Ẹ̀ dá mi lóhùn. Kì í sì gbà tó ọ̀rọ̀ owó mu títọ́ wá ní àmúmọ́ ọ̀fẹ́ mu òsì ló kọlù ọ ní òjò rí ibú ṣe mọ́. Ìwọ wá lọ́ọ̀ ṣe sì ná mọ́ ìgbà tí kúrú náà bú ọ lábẹ́ tí ń ju ọ gbọ́dọ̀ tọ̀ yóò ju ní bí èlùbọ́ ọkọ jèrì jèrì wọn kò wọ́n lẹ́ẹ̀ tó dèdè rẹ mọ́ ọlọ́ọ̀ṣe mọ́ ọlọ́ọ̀ṣe mọ́ ọ̀gbọ́n sàkálà wa wọn ló mú ọ ó ti bẹ́ẹ̀rù ọlọ́ọ̀ṣe mọ́ wọ́n lọ ń gbọ́ yìí fúnra rẹ ẹ́ ọdún orí ní gbàkẹ́kẹ́sì ọkọ yìí tó ń fi sùkú họ láì lásídẹ́ǹtì gbogbo ṣòkòtò rẹ ti ṣẹ̀jẹ̀ níbi yìí họ. Bàbá èyàn túbọ̀ pẹ̀lú condition ẹ̀mí rẹ ni ò ní ṣe mọ́. Ọ̀fi ẹ̀sẹ̀ lẹ̀ ní fi sáà ti hà lásìkò tó ń ṣe tí ń dùn mọ́ lọ́ọ́ filẹ̀. Ẹ wàá túbà pé ẹ pẹ́ ṣe mọ́ kì í ṣe jọ́ tó mu ọtí tí ọ̀kadà wa lárí rẹ mọ́mọ́lẹ́lẹ̀ ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ bọ́n bí èyí kò sọ́tí mọ́ bọ́ọ̀ bá ṣe àgbákò ọ̀ní túbà.
Ìtúbà orí bẹ́ẹ̀dì lọ́sípítà nù.
Wọ́n wá lọ yọ ní àbàtà gborí wa kún fúnlẹ̀ lọ́ba gbígbé wọ́n tún wá yà gbogbo orí kún gbogbo ìgbẹ́lẹ̀ mọ́ la wọ́n wẹ̀ kò mọ́ wọ́n pè wàláì wọ́n pè wàláì. Ẹ̀mí rẹ̀ lọ́wọ́ kọ́kọ́ fi sọ fọlọ́n pé ń ṣe mọ́. Ẹ gbọ́ èèyàn gbọ́dọ̀ sẹlẹ̀ ń fá tí ó fi wá mọ ìdájọ́ Ọlọ́run lórí ẹ̀ rárá mọ́jẹ̀mú tútù bá lẹ̀ rí o Kò dìgbà tó o bá fọ́ lójú tó o kán lẹ́sẹ̀. Ọtù ọkọ̀ fọkàn sọ pé ń ṣe mọ́.
Ìṣe mọ́.
Ẹ̀ńkìlẹ̀ lẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀ dá mi lóhùn.
Ẹlẹ́ẹ̀kejì.
Wa qawlu bil lisan. Ọmọ àsọ Ọlọ́run mo túbà.
Mo túbà Ọlọ́run.
Gbàtúbà mi.
Gbà.
Ìtìrọ́ọ̀fù nu. Ọ̀sọ̀pọ̀ mutí rí mọ́ pìrìtẹ́ǹdì sọ́ńtọ̀ ṣe tí ò dá kọ́lọ́ lè mójú kú o.
Lè mójú kú o.
Ẹ gbọ́.
Náà.
Ntọ́ wá wíwù pọ̀ ṣe máa wà amalun bil arkan aw bil jawarih.
Ọ̀sìn mọ́. Náà.
Ọ̀ wá ní ṣe má tó bá ṣe ọtí ni kò gbọdọ̀ wú ọ kódà kò gbọdọ̀ gbóòórùn rẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Túbà ò ní wọ́n túbà àbígbà kọlù ó kò dáa fún ọmọ.
Dáa fún ọmọ ni.
Ẹni tó lòun ò mutí mọ́ ó bá tún lò ní wọ́n kó ọtí ọ̀fẹ́ kalẹ̀.
Kó jáde.
Ó ní ń ru. Ń ṣẹ́jú.
Ẹ ó ní kinní ní.
Bọ̀dá ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mú mọ́ ni ó ní bí ọ̀fẹ́ wá ní. Ní ìfowó rà ní ń dà lọ́rùn.
Ẹ ó ló mọ òye mójú kò ń bi tútù. Ọlá kó tutù yìí mo fẹ́ mú wò.
Kò ṣeé mójú kú o. Àṣé ọkàn ní dráìfà ara.
Ọkàn ni.
Gbogbo ẹ̀dá tí o bá ti fọkàn túbá ara rẹ̀ ò ní túbá.
Allah.
Náà.
Wa inni laghaffaru liman taba.
Mọ̀jẹ̀mú kejì bàbá.
Náà.
Bàbá wá sí. Àsọlẹ̀ kejì ó ní al-iman. Kọ́lọ̀ tó lè gba tútúbà rẹ̀ ìnígbàgbọ́ rẹ̀ ó kún kẹ́kẹ́.
Yóò kún kẹ́kẹ́.
Ìgbàgbọ́ ń dààmú lónìí.
Ó ń dààmú.
Wa amana.
Wà á mọ́nà nù. Ọ̀ nígbàgbọ́ sọ́lọ́hun.
Ó ní sí i.
Wa amila salihan.
Al-amalu as-salihu. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ó sì dáa.
Yóò dáa.
Ìwọ lọ́lọ́ jalè mọ́.
Bẹ́ẹ̀ni.
Tọ̀sọ̀ mọ́sálásí bá tún lọ tún rí sùn tí
Tí ń kọ́ ọmọ.
àfà tó pọ́lísì ẹ̀ tí Faruki ń gbọ́ lẹ́yìn bá ń ṣẹ́gìrì ó kọ́ náwó sí ó ní.
Ó tún fẹsẹ̀ wọ́n wò.
Ọmọ kóṣù.
Ọkọ̀.
Wọn ò mọ̀ dá mi lóhùn mọ́.
Bẹ́ẹ̀ni.
Wa amana wa amila salihan. Thumma ihtada.
Bàbá ṣé ń tẹ̀lé mi lálẹ́?
Bẹ́ẹ̀ni.
Ah, kọ́síkọ́sí kọ́ ni.
Àwọn ni.
Wọ́n ti rí yẹn.
Wa amana.
Bàbá lọ́sàn-án tẹ̀.
Wa amila salihan. Thumma ihtada.
Ẹni kí tó ni.
Kí tó ni.
Ọtí ṣe tí ò dáa rí dáadáa rẹ gbọ́dọ̀ pọ̀.
Ó gbọ́dọ̀ pọ̀.
Iye tó ti palẹ́kún àwọn tó palẹ́ ní yóò jù ọ́ lọ.
Yóò jù wọn lọ.
Dèsí ọwọ́ rẹ ó dáa.
Yóò dáa.
Kó máa ní
Ah.
lẹ́nu ìgbà tó wá yí padà yìí. Àbá ìdí pé ṣé ọwọ́ rẹ wá dáa ni.
Dáa.
Fa innahu yatubu ila Allahi mataba. Ẹ gbọ́.
Náà.
Ètò nǹkan ló túbà lọ sọ́dọ̀ Ọlọ́run ní tútúbà tààrà.
Wa amana wa amila salihan.
Tó fi dáadáa pààrọ̀ àìdáa tó ṣe.
Thumma ihtada.
Dáadáa ó fi pààrọ̀ àìdáa tó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìgbàlọ́ tó túbà. Thumma ihtada.
Thumma ihtada.
Onápẹ̀ ní sùlúùkù sabilil muhtadin. Ọ máa ní ojú ọ̀nà àwọn tó àwọn olùmọ̀nà.
Àwọn olùmọ̀nà.
Ìgbà tó ti lọ túbà ọ máa lọ wá sí déédéé.
Máa lọ déédéé.
Tó lọ túbà ọ máa lọ mọ́sálásí déédéé. Tó lọ túbà ọ máa làjẹ́ tí ń dákọ̀ Ọlọ́run déédéé. Ọ lọ máa jòkó tàwọn ẹni Ọlọ́run. Ṣèbá Ọlọ́run túbà ni ọ lọ jọ́ìntì dì sí i. Ìwọ náà mutí àmọ́ àrùn ọ̀lọ́ ń ṣe fàájì.
Ó ṣe fàájì. Wọ́n kàn lọ nájú láàrin wọn ni.
Ìwọ lọ ra gbó fún wa. Chairman àwọn ọmọ ọ̀daràn.
Bẹ́ẹ̀ni.
Àbí ọlọ́ọ̀ṣẹ̀ sinimá Gbogbo fíìmù òsì ló wà lórí fóònù rẹ̀.
Lórí fóònù.
Ọ̀ faraṣe mọ́, ọ̀fà bẹ́ẹ̀ ṣe ni ọ̀fọkàn ṣe bó lọ wí.
وإني لغفار لمن تاب.
Ó ti mọ̀ pé ó dún ló fi wá fọwọ́ kàn bá.
وآمن وعمل صالحا.
Ẹ̀ tí ń rọ́ wá sí lónìí.
ثم اهتدى.
Ọ̀rọ̀ rẹ̀ dàbí ojú ọdún mo lọ sí wá sí nílùú kan. Lọ́wọ́ lọ sí wá sí nílùú. Wọ́n fẹ́ kí wọ́n mọ̀ pé mi ní í ṣe wá sí lóru. Wọ́n á tẹ́ ìtẹ́sẹ́gbẹ́ ọkọ̀ kan báyìí. Ilé lẹ̀ mo sùn sí. Èmi náà sì ní lórí stéèjì náà pé ó fẹ́ẹ́ dé. Mo sì ti dé. Bẹ́ẹ̀ ni. Mo wá sùn sílẹ̀ lẹ̀ báyìí. Mo ní kọ́ wọn mi ó ṣe é ká. Torí wọ́n dúró gangan, wọ́n mọ̀ kéwìn mo sùn kalẹ̀. Olówó kan wá wá mọ́tò rẹ̀ ní kọ̀mọ̀nà. Ó ti fi irú kínní sí i. Ó sì wà lórí òkè. Bọ́ọ̀ wọ́n sì gba báyìí. Tó dún wáá wáá. Ó sáré sọ̀kalẹ̀. Wọ́n túká. Kó tó jòkó padà, wọ́n tún fọwọ́ kàn. Ó tún padà wá, wọ́n tún túká. Ó wá di bí ẹ̀ẹ̀mejì, mo ní bàbá, mo ní pa kínní, wọ́n ó pa ọ́. Sọ̀rọ̀ ọmọ wọn, ọmọ ọmọ fi tọ̀ ọ́ ni. Wọ́n ti fi tọ̀ ọ́ lẹ́ẹ̀mejì ní sí.
وإني لغفار لمن تاب.
Lórí ọmọ yẹn ti ń wọ̀, yóò tún fọwọ́ kàn yẹn rí.
وآمن.
Ó ti mọ̀ kí wọ́n lọ ní.
وعمل صالحا ثم اهتدى.
Ẹ gbọ́, sùlùkù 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 sabilil muhtadin. Kéèyàn máa rin ọ̀nà kó máa tọ̀ ọ̀nà àwọn ẹni ìmọ̀nà. Àpẹẹrẹ tútù bá ní.
Àpẹẹrẹ rẹ̀ ni.
Ẹni bá túbá bàbá, àníbá lọ́nà ànùmọ́.
Bẹ́ẹ̀ ni.
Àníbá nídìí ìrẹ́gbẹ̀ mọ́.
Nígbà bẹ́ẹ̀.
Ẹ gbọ́, tọ́bọ̀tà nasuha lélẹ́yìn. Tútù bá yányán, ìbọ́pábọ́sẹ̀ tó ní padà síbẹ̀ mọ́.
وهو الذي يقبل التوبة عن عباده.
Ọlọ́run ọba onígbà tútù bá lọ́wọ́ ẹ̀dá lọ́dọ̀ ẹrú rẹ̀.
ويعفو عن السيئات.
Gbogbo aburú tó ṣe rí, Ọlọ́run máa mójú kú.
Téèyàn ṣe rí. Mójú kò.
Ẹ̀yìn tí ẹ̀ ń bẹ ní wàásù ẹni náà.
Náà.
Káwé o tó dé pa ogun ẹ̀tì.
Pátì.
Lọ túbá.
Túbá.
Tó wà ló tún múra kó ọmọ fún oúnjẹ àlè sínú.
Bẹ́ẹ̀ ni. Ìyá kúlà ń bọ̀.
Ìyàwó ilé yóò mú kọ́ láì lákà. Ojú wíńdò àlè rẹ ti ní ọmọ tó ga tó wíńdò tó ti kàn kù ẹ̀ẹ̀mejì, ó ti mọ̀ pé àlè ló gbóúnjẹ ránṣẹ́, yóò sí wíńdò, yóò gba mọ́ẹ́mọ́ inú kénu. Mọ́ẹ́mọ́ mọ́ẹ́mọ́ ó tó ike kan náà fi gbé fún lọ́dọọdún lọ́ọ̀fù ní yàsí rẹ̀. Ẹ̀dàkùn sára ara kéne fẹ́ wà bí ba ti kọ́ ọ̀gbádùn ara oko. Ẹ dákun, wọ́n tẹ́ ń tàn kí ni jẹ́ lọ́ọ̀fù bàbá ọkàn nífẹ̀ẹ́ wà. Gbogbo àwọn tó lòun lọ́ọ̀fù ẹ̀ tó sọ lẹ́nu tọ́ba ìgbàgbọ́ wọ́n sun ẹkún ọ̀nìrẹ́ni rẹ̀ ọ́.
Bẹ́ẹ̀ ni. Mo rọjò gẹ̀ẹ́tì ẹ̀.
Wọ́n ti gẹ̀ẹ́tì ẹ̀, wọ́n ti gẹ̀ẹ́tì ẹ̀ dìdìrín rẹ̀, wọ́n ti àwọn ọ̀pọ̀ ọgọ̀ obìnrin máa pè bí ẹran ṣé kí ni sọ wá jẹ́ mẹ́ẹ̀.
Àbí.
Dìdìrín mo tí wọ́n pè yẹn bá níjọ́ tó lò pé ọ̀lẹ́ràn ìfẹsẹ̀mí mọ̀mọ́.
Ó ní wọ́n máa Má pa mí.
Dìdìrín. Ó ti pọ̀.
وهو الذي يقبل التوبة عن عباده.
Bàbá ọlọ́ni máa gba tútù bá kò rọ́dọ̀ àwọn ẹrú ẹ̀.
ويعفو عن
Ìgbà ẹ̀yìn ọ̀dọ́.
السيئات.
Bẹ́ẹ̀ bá túbẹ̀ ní náà.
Naam.
Ẹ̀ dáhùn.
Naam.
Ẹ̀ dojú ti orí ibú. Ẹni bíi kíni.
Bí kíni.
Ọtí ń ṣe fà ń ṣe fáàrí pé ẹ̀yìn lẹ́jọ́ kò ń ta.
Bẹ́ẹ̀ ni.
Pé bí ò bá sẹ́yìn òun ò gbà yìí.
Òun ò gbà yìí.
Ẹ dojú tọtí.
Ẹ dójú tì í.
Wọn ò gbọ́n tí ń wí.
Bẹ́ẹ̀ ni.
Ọtí wá ń ṣe fáàrí pé ọmọ òun pọ̀ láyé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ta ni ó sì dákọ̀ owó yín. Ẹ̀yin ọmọ ọtí.
Ẹ̀yin ọmọ ọtí. Tí ò bá sí òmu kò ní sí ọtí.
Ee, ọtí wá ń ṣe fáàrí kò ló ń bí yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi yí ọtí pẹ̀ ìsọmọ ọtí.
Bẹ́ẹ̀ni.
Ẹ dá mi lóhùn. Ẹrú ọlọ́ọ̀ ní náà.
Naam.
Bá a ṣe lè dáhùn yìí, ẹ̀yin ẹrú ọtí ò lè dáhùn.
Wọn ò ní dáhùn o.
Ẹ sì dáhùn mọ́.
Naam.
Sìnà náà wá ń ṣe fáàrí.
Ṣe fáàrí.
Ó ní tí ò bá sẹ́yìn ó kọ̀ wọ́n ti parẹ́ sọ́mọ sìnà nínì.
Àbí?
Ọgbà àwẹ̀ tán báyìí. Ó tún di alẹ́ báyìí, ó fi rẹ́gà lé ní. Ó ti wá fi kan sínú kinní di sàárè. Yóò kàn kán ìgò lórí ni. Káò. Yóò gbélé ẹ̀bà tó jẹ.
Bẹ́ẹ̀ni.
Kò wá ní gbò àwẹ̀ ní gbò dalẹ̀.
Onígbò.
Mi ò máa ṣe bókibókí, yóò máa ṣeré pa. Ẹ má farawé ẹ̀ tó pọ̀ lọ́rẹ́ ti kú. Ntẹ́ fi wá mọ̀ yóò wá sùn ju ẹgbẹ́ lọ. Bí bá jí yóò máa forí gbolẹ̀ bí ẹ hànà. Èèyàn ṣe jẹ sàárì tẹ́kọ̀ tó ń fi igbó lé.
Àbí?
Ó mú kókó kóró méjì náà ló mú. Yóò kàn sùn di 7:30 ni. Ẹ̀gbọ́n ti ká sámú tán. Wọ́n náà ti kí tán.
Peter. Ó dà múra sàrí báyìí.
Yóò wà ní ah ẹ̀bà mi ń kọ́ ike ọ̀dà wọn sì fi tẹ̀ tó yí inú ó ti máa gbẹ. Sáwọ̀ ẹnu àbá ń sí èrè.
ويعفو عن السيئات.
Ọlọ́run ọba tiwa.
الله. الله.
Ó ní gbogbo àìdá tẹ̀dá bá ṣe.
Ẹ̀dá bá ṣe.
Tó o bá ti ronú pọ̀ ṣe mọ́, mo parẹ́ yẹn náà nù.
Allah.
Èmi forí jiyàn kí n tún dá padà mọ́.
Rárá o.
ويعلم ما تفعلون.
Gbogbo ń tàṣe lọ́lọ́ mọ̀.
Olómọ̀ sí.
Àmọ́ kásámú lọ ẹ̀ ní kí ẹ mọ̀ ó yàn mù.
Bẹ́ẹ̀ni.
Ìgbà làwọn ọmọge ọlọ́jà àbàṣà òfò ń wàá kọ àtíkè lẹ́yìn àsámú.
Bẹ́ẹ̀ni.
Ntẹ́lómi ń ta kò tó nǹkan 1,000. Yóò wá pọ́n àyà bí bankú. Wọ́n máa hó ọkùnrin wa sọ̀rọ̀ àǹdí ẹ̀ tí wọ́n fi kásámú tán, wọ́n máa ṣe wùn họ̀rọ̀họ̀rọ̀ lọ́dọ̀ ọmọ tó ló ń gbàwẹ̀ lọ́sàn-án. Èyàn ṣe é wẹ̀ lẹ́yìn àsámú.
Àbí? Ìwẹ́ ti
Kí ló fẹ́ lọ tà? Gbogbo ẹsẹ̀ mọ́ṣáláṣí wà kún fún ọjà Abú.
Fọjà bú.
Àwọn ọ̀dọ́ wa ní kásámú. Ásámú ìkùn.
Kíkún.
Bọ́lá ásámú ti kún. Wọ́n ti kó ọjà wèrè bóde lẹ́yìn àsámú. Ìtakùtà. Kálukú wíwà tá wà ní trade fair. Wọ́n wá ta ntí ò dá ntí bí Ọlọ́run nínú.
Allah.
Àwẹ̀ dé tán. Tàbá ẹsẹ̀ wá sí kan sí báyìí.
Bẹ́ẹ̀ni.
Èyí tó tẹ̀lé inú àwẹ̀ làwọn wà.
Àwẹ̀ làwà.
Bó lọ wí jèrè.
إن تجتنبوا كبائر ما تنهون عنه.
Bẹ́ẹ̀ bá sínú tán wá sí mbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àtúntí wá sí ní tìláwà mbẹ̀.
Ń bẹ̀.
Tó jọ yín sàárì. Ń tọ́ ṣe fún oṣù 11. Ọlọ́run fẹ́ parẹ́ lóṣù kan ọ̀tún wá ráàyè tọ́lọ́.
نكفر عنكم سيئاتكم.
Jàmọ́.
Náà.
A kò múra àwẹ̀. Àtúbà bá àtúbà.
Àtúbà.
Àmín.
آمين.
Ẹ máa fi pẹ̀lú ògo Ọlọ́run sí. Àyẹ̀wò lọ́gbà ọmọge. Wọ́n ń fi ọ́ sínú. Ọ̀nà ni ó ti mú kùnú.
Bẹ́ẹ̀ni.
Ń lọ ọ̀dọ̀ ọkùnrin tí ó kì í mọ́ lẹ́nu.
Lọ bẹ́ẹ̀ni.
Sàlámù kan sàlámù àlékún asámú ń lọ lẹ́nu.
Ń lọ lẹ́nu.
Bẹ̀yìn ni ó gbàdé wáàsí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn agbósì ní irú wọn dúró sí.
Bẹ́ẹ̀ni.
Tó yóò pàdé ẹgbẹ́ rẹ àwọn ọmọ òkùnkùn tí wọ́n dúró ń bi iná. Tẹ́ ìparí wáàsí kò ní fojú kàn mọ́lẹ̀.
Allah.
Oṣù ní ó délé kàn 12:30 ní ó délé.
Ló délé.
Ẹ̀dá kò sáàgó tá a parí wáàsí nù.
Àbí? Àníwàásí ò ní dùn.
Wáàsí dùn àbọ̀ lọ lè mùsíbà. Ẹ̀yin ọmọge. Gbogbo ìyá tí ẹ jókòó yìí kékeré náà ti máa lọ wáàsí.
Àbí?
Kò sósì láyé ńjọ́ náà.
Rárá o.
Wáàsí wo lẹ́ ń lọ?
Àwẹ̀ kù ọ̀sẹ̀ 2 ní ó ti máa bóra. Wájú sì ní jòkó sí.
Yóò jókòó.
Yóò máa jáná sí ṣìṣe. Ń gbọ́ wí ní tó fẹ́ wí.
الصوم يرفع للنفوس مقاما.
Àwẹ̀ ì máa gbé ẹ̀mí wa ga síwájú Ọlọ́run ni.
Àwẹ̀. Allah.
Because ìgbà tó bá gba àwẹ̀ dídàjì, ọmọ pọ̀ ti sún sókè.
Bẹ́ẹ̀ni.
ويزيل عنها نقمة وظلاما.
Àwẹ̀ máa mú kúrò nínú ọkàn wa, nínú ẹ̀mí wa ni. Gbogbo tí máa ń jí tí ń bí Ọlọ́run nínú, ìwọ òkùnkùn yóò ká kúrò lẹ́mìí wa ni.
ويزيل عنها نقمة وظلاما. وجنة من للصائمين من الردى.
Júnà ìdáàbòbò, ìkóníjànú.
Dáàbòbò.
للصائمين من الردى.
Àwẹ̀ gángan ní ìkóni níjànú fún àti ń gbàwẹ̀ níbi kí wọ́n má parun. Àwẹ̀ ní ìjẹyàn parun.
Bẹ́ẹ̀ni.
Inú àwẹ̀ ló wá ń ta tẹ́tẹ́.
Ta tẹ́tẹ́.
ويعيد بردا للقلوب سلاما.
Ọkàn wa tó ti lé kókókó, ìtutù ó wá bá ọkàn náà àti ọ̀là yóò máa bẹ fún ẹ̀dá.
Kókó. Àtọ́là.
ويعيد بردا للقلوب سلاما.
Bẹ́ẹ̀ni.
هو جنة للصائمين من الردى.
Jàmá.
ويعيد بردا
Jàmá ẹni náà.
للقلوب سلاما.
Ẹ̀yin ọmọ mùsùlùmí lóbìn ẹni náà.
Naam.
Aṣọ ìrànbá robo ẹ lọ kó dànù. Aṣọ tẹ́ wọ̀ lẹ́yìn asámú, èyí ó sì máa sórí ibú lọ.
Bẹ́ẹ̀ni. Allah.
Kí lẹ̀ wá ń bẹ̀?
Ilé wọn bẹ́ẹ̀.
Wàhálà tiẹ̀ wá dé ní sọ ń wọ lọ́sàn-án gan àwẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ọmọ tiẹ̀ náà ń kàwé o, kò sásọ àmúròdì mọ́ fún wọn.
Pa.
Àbí tí máa lọ́mọ alábí fún ẹran. Ẹ dákun, aṣọ ọbú ẹ má wọ̀.
Ẹ má wọ̀ o.
Bàbá, àwọn àdúgbò kan bẹ́ẹ̀ ńlẹ̀ tó bá gbá ẹ má sí i lọ bẹ́ẹ̀.
Náà. Má lọ bẹ̀ o.
Tí bá ṣe kó di túláàsì ọ̀nà báyìí yányán o, tá ń lọ tá a kúrò ní tipa garaji.
Bẹ́ẹ̀ni.
Bí a bá tú dáadáa ń bẹ̀ o, ọ̀ sì dojú dé mọ́tò olóòlà accident ni.
Allah.
Náà ọmọ tí ó bẹ̀rù Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Fún tán, fún àyà, fún ẹ̀yìn nínú àwẹ̀, ó wá tó ń wà borí.
Bẹ́ẹ̀ni.
Kí lórí tẹ̀ bò tẹ̀ bò àyà?
Àbí.
Ẹ̀ bòdí.
Ẹ̀bó.
Ẹ̀ kàn borí.
Orí.
Ṣé mùsùlùmí wà ní báwọn?
Àbí.
Gbogbo tó jẹ́ àṣẹ lọ lára yín rẹ̀ bò.
Ẹ̀bó.
Ẹ̀ borí àbẹ́fẹ́ kó rùn ó pa yín. Bẹ́ẹ̀ lọ ẹ̀rọ ọmọkùnrin nínú àwẹ̀ yóò wá dúró láàrin obìnrin méjì, yóò fọ kọ wọn.
Yóò fọwọ́ kàn án.
Ó lọ́kàn làwẹ̀, ọkàn ní kíni kí lọ fọkàn tí náà fi ń gbé ọ.
Àbí.
Bàbá, ọgbà nǹkan mú feelings ńkọ́?
Dà. Àbí.
Tọlọ́kàn làwẹ̀. Bàbá, bàbá, kí ló dé tẹ́lẹ̀ gbọ́dọ̀ sun yàrá pẹ̀lú yín lọ́sàn-án gan fún àwa tá a bá sì kọjá 80 tí kọ́rẹ́ǹtì sì ń bẹ lára wa?
Bẹ́ẹ̀ni.
Ọkàn làwẹ̀, ìyàwó rẹ̀ wá wẹ̀, ó wẹ̀ tó lóru mọ́ yà, ọ̀ wá jáde, ó wá tẹ́jú mọ́ wọn kí èmi ni sàṣọ dáadáa, gbogbo ẹ ló lẹ̀ mọ́ ọ la. Ìyìn lọ wá ń lọ léwẹ̀, ọlọ́bomi wọn gàrí rẹ tó wú. Tó o ti fọnkún dímú.
Bẹ́ẹ̀ni.
Kí ni ọ̀fìnkìn ló mú tí ọ̀fọ̀nkún rí? Èmi ni tá à ń ṣe káàkiri ilẹ̀.
Àbí.
Kí lè mà ti ń jẹ́ bá ẹ jẹ́ sọ̀rọ̀ yín.
Sọ́ra ẹ̀.
Ẹ má jáwé yín ó já dànù, ó bá jókòó mà ṣe so.
Bẹ́ẹ̀ni.
Ọmọ dáràn wájú ọlọ́mọ nù.
Àbí.
Ògbóyè tẹ̀ mọ́ tẹ́tẹ́ lóbi ń kọ̀wé lọ́sàn-án àwẹ̀ tẹ́ kiri tán bọ́ tán. Àwọn olè ń gbà?
Àbí.
Tutorial wo lẹ́ ń ṣe? Kí ni tútọ̀ ta ní tútọ̀ yín? Àbírọ́ Àná wọṣọ half naked. Bàbá wọ́n ní ní ń fún yín o, gbangba ta láti kìlọ̀ fún yín, kọ̀rọ̀ lẹ́nu mi ò ti jẹ ìyá rẹ̀, ẹnìkan sì ní mọ̀ pé ń sunkún, kódà kò ní mọ tó ń ṣe ti ń bí Ọlọ́run nínú.
هو جنة للصائمين من الردى.
Mo lọ wí.
ويعيد بردا للقلوب سلاما.
Jẹ̀mọ́, wọ́n ní bò láṣẹ gbádùn àti túbá nínú àwẹ̀ yìí. Ẹ gbọ́, ìmọ̀já lísì dhikr.
Allah.
Ẹ máa jòkó láì tẹ́ ti ń pè Ọlọ́run.
Ẹ lọ bẹ̀.
Ẹ lọ tafsir.
Ẹ lọ.
Ẹ lọ bí wọ́n ti ń ṣe wáàsí.
Ẹ lọ bẹ̀.
Àwọn ààyè ni ẹ máa lọ.
Ní ẹ máa rìn sí.
Ẹ lọ máa jòkó sáì tẹ́ ti ń dákọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe ayò tẹ́ ń ta lọ́sàn-án àwẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ayò tẹ́ ń sọ̀rọ̀ bú lẹ́nu ta sí mi.
Tàṣí mi.
Ọmọ yìí olójú kan. Ta sí mi ọmọ abẹ́ ń gbèsè. Ọmọ àsùpá.
Bẹ́ẹ̀ ni.
Mìlàngásà omi ń kọ́ fèrè. Ayò náà lẹ́ ń ta bẹ́ẹ̀ ń ṣòfò.
Orí lọ rìn lọlé lónìí.
Ẹ̀yin ọ̀dọ́ ní bá wí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá fi tẹ́tẹ́ ayò, ìdíje ayò sínú àwẹ̀.
Allah.
Ẹlẹ́rìnà àwẹ̀ láyà.
Lẹ́nà láyà.
Àwẹ̀ yóò rè tán kí ilé tó sùn. Wọ́n tún ní kí ni wọn ò dá mi lóhùn.
Náà.
Wàbí túùlì wà túùlì kìyàmì lẹ́yìn. Ẹ máa ṣàìsùn lóru, ẹ máa pè Ọlọ́run, ẹ máa yẹn fìlà fọlọ́run wọ́n sálà, ẹ máa jẹ́ irun yín ó máa já.
أتى رمضان مزرعة العباد.
Máa yẹn bá rí anú àwẹ̀, wọ́n sì máa bá a kẹ́dùn pé yéè, ara lẹ lò báyìí bàbá, kò sí tí tá à ń wá ká, yọnu Ọlọ́run là ń wá ká ni.
لتطهير القلوب من الفساد.
Ọmọ mi jẹ́ ń kọ́ lẹ́nì pé òun lọ, òun ṣe wá sí ká, òun tìráfù ká àti kan tó lé ní 30 báyìí.
Allah.
Òun ṣe tàfsírì lọ́ba, òun ṣe talẹ́.
Allah.
Yẹ̀mọ́ kí là ń wá ká?
Kí là ń wá?
Yọnu Ọlọ́run là ń wá.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà táwọn òde kan sá sinmi ni.
Allah.
Gbogbo tí èèyàn bá ń ṣe káwé tó dé dáadáa, ṣèlọ́pọ̀ mẹ́wàá rẹ̀ báwẹ̀ bá dé tó lóṣù kan tó nínú ìmí ìlè má bọ̀ láyé mọ́.
أتى رمضان مزرعة العباد.
Jẹ̀mọ́ wọn á pé àátún pàdé lẹ́ẹ̀mí ẹ̀wé yẹn tá a dágbére fún tànẹ́jọ gbàwé yìí ni.
Allah.
Nígbà tó tún kú bí ọ̀sẹ̀ mélòó, èèyàn tún kú.
Wọ́n tún kú.
Ọlọ́run sì tún rẹ̀kẹ́, wọ́n tún ti máàkì ẹ̀ tí ó pa.
Allah.
Àbí kó ṣàánú wa kójú bá wa.
آمين.
Kí la jẹ́? Kí la jẹ́? Kí ló fi ọlọ́kàn balẹ̀ pé yóò bọ̀ ọ́ láyé?
Allah.
Bọ́lọ̀ ń bá ló yá, ta ló lè tilẹ̀kùn mọ́lọ̀?
Kò sí.
Ẹ wá pìrìpì àkàlẹ̀ pé tiẹ̀ sàwẹ̀.
Allah.
Ẹ tiẹ̀ ronú pàwẹ̀ ń bọ̀.
Ń bọ̀.
Ọtítọ̀ ọ̀rà kálẹ̀ ọ̀lẹ́ mútàdínléyà lè jẹ́ ọmọ ẹja. Ó tó ti kàn sọnù, ó sì bu ẹkún, ó ní 15 lòún fi kọ́. Ọmọ rẹ̀ náà ti gbọ́n, òun náà já kan mọ́.
Já kan mú.
Àṣebájá mu ni.
Àbí?
Ó wá bu ẹkún, ó ní kò pé.
Pé o.
Láì ṣe mí lò tí yìí máa rà tí a máa já. Ẹ̀dá kò ra mílò alágo lórí àfi tí a máa já kó lè mọ̀ kó ti dín. Ọgbọ́n kọ́gbọ́n, ọgbọ́n tí ó pa ọ́ la. Torí síbí kan tí wọ́n jí bù mílò tí a máa já ní máa rà. Mélòó ló kù? Wọn ló kù 12 ní yé 14 mo fi bẹ̀ mú rọ para rẹ̀. Àwọn ọmọ sì gbọ́n, wọ́n fẹ́ jí mílò, wọ́n á fi yín já kojukoju, wọ́n kó mílò wọ́n lọ fún lọ jẹ. Sọ ọlọ́gbọ́n ni ọ̀fun èèyàn nù.
أتى رمضان مزرعة العباد.
Bàbá ọba ní Ìsìráyílà máa bọ́ máa mi.
لتطهير القلوب من الفساد.
Lásìkò ànábì Mùsá.
Alayhi salatu wassalam.
Ẹ sọ bẹ́ẹ̀ dùn mọ́ mi.
فأدي حقوقه قولا وفعلا وزادك فاتخذه للمعادي.
Lójó bá rọ̀ bàbá tàtúfù sahab.
تطوف السحاب بفاس كما
Òjò rọ̀.
طاف الرجال ببيت العتيق تروم النزول ولم تستطع لأكل الربا ونكاح الزنا.
Òjò rọ̀ ni. Tẹ́sítà tẹ́. Wọ́n bá ní Ìsìráyílà òjò wá rọ̀.
Òjò rọ̀.
Jẹ̀mọ́ wàhálà dé.
Náà. Ó dé.
Ọlọ́mọ tó lè fi mú wa.
Allah.
Lára tó lọ́mọ fi hàn yẹn lé mọ̀ ń lóoru.
Lóru.
Lókè atẹ́gùn mọ́ fẹ́ mọ́ ni.
Má fẹ́ mọ́.
Mọ́ fẹ́ mọ́.
Má fẹ́ mọ́.
Tòru bá mú yàn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Àwọn fẹ́ẹ̀ ní má jìnlẹ̀. Wọ́n ṣe bá rú ooru dáadáa ìṣẹ́jú 3 ní ikú dànù.
Allah.
تطوف السحاب بفاس كما
Bẹ́ẹ̀ yóò mú omi jọ́ 7 ní ikú. Téèyàn bá jẹun oṣù 2 ní ó fi kú.
طاف الرجال ببيت العتيق.
Ẹgbàá lẹ́nu ẹ̀ tọ́fà.
فالرجال ببيت العتيق تروم النزول ولم تستطيع لأكل الربا ونكاح الزنا.
Tàrúmù nùzúlà. Jàmáà mi bílẹ̀ bá rọ́ ọ̀dọ̀ àfàànú ìgbà ni wọ́n rọ́ lọ.
Ó rọ̀. Ni wọ́n rọ̀ lọ.
Nàìjíríà tó rọ̀ yìí ẹ̀yin tẹ̀ ń darí wa ẹ̀ tí lọ́dọ̀ àwọn àfáà.
Rárá o.
Bí nǹkan bá ṣe jàmáà ọ̀dọ̀ àfáà ni wọ́n lọ.
Wọ́n máa ń lọ.
Ẹ̀tọ́ wá ní kí wọ́n má lọ ọ̀dọ̀ àfáà wọ́n mú ẹ̀rí wa fún ẹ lónìí. Àwọn arọ lọ́dọ̀ ànábì Mùsá.
Alayhi salatu wassalam.
Ṣèbé èèyàn làwọn náà àmọ́ wọ́n gbà pé ní ẹ̀sà ni.
Àbí?
تروم النزول ولم تستطيع.
Náà tí wọ́n ń tàn yín pé èèyàn gbé sòrò lọ́dọ̀ àfáà.
Rárá o.
Wọ́n ń tàn yín.
Wọ́n tàn yín ni.
Wọ́n ń tàn yín. Wọ́n ń tàn yín ni. Wọ́n ń tàn yín.
Allah.
Ẹ̀ sì ń gbẹ̀tàn.
Ẹ̀ ń gbẹ́ tán.
لأكل الربا ونكاح الزنا لأكل الربا ونكاح الزنا.
Fajtama alayhi nnasu. Àyẹ̀ wá pélé Musa lórí.
Pélé lórí.
Jẹ̀mọ́ ẹlẹ́mẹ̀rẹ̀ ní ọlọ́jọ́ náà àwọn 70,000.
Náà. Allah.
Omi gbẹ nínú odò, omi rọ̀ mọ́ sánmà, èyí tí ń pọn pamọ́ ó tún tán.
Ọmọ sámà. Ó tán.
Ẹ̀rún dédé bíi pé wọn ò rí omi tọ̀ mọ́.
Allah.
تطوف السحاب بفاس كما
Wọ́n lọ bá a. Faqalu ya nabiyallah. Wọ́n ní wọ́n Musa wà nábì Ọlọ́run adé.
Adé.
Àmàdé.
Adé o.
Ẹ̀yin àáfà wọ́n wàá bá yẹn kọ́ adé. Wọ́n bá yẹn múra kalẹ̀.
Múra kalẹ̀.
Ẹ̀ ṣe bí àáfà mọ́. Àáfà tí wọ́n fẹ́ wá bá pàwọn adé kó máa bẹ lọ́hùn. Òun ló tayò òdìlẹ̀ sùn yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ dábì lónìí. Bó lọ wí.
طاف الرجال ببيت العتيق.
Tí wọ́n bá kí ànábì fá wọ́n ní takiyu nakiyu. Ànábì tó bẹ̀rù Ọlọ́run ó wá mọ́ kànga nakiyu. Ọlọ́run ó mọ́.
تروم النزول.
Ẹ lọ mọ́ ẹ dákun. Ẹ jẹ́ àmọ́.
ولم تستطيع لأكل الربا ونكاح الزنا.
Takiyu nakiyu wàfíyù. Ànábì tí máa pé àdéhùn tí mẹ́ láàrin pẹ̀lú Ọlọ́run. Bó lẹ́sìn ló mà lónìí.
تطوف السحاب بفاس كما
Fakọ́lu ya nabi yàlla ẹ̀.
Wọ́n ní wọ ìwà nábì Ọlọ́run.
Ànábì Ọlọ́run.
Ọlọ́mọdé àtẹ.
Àmín.
طاف الرجال ببيت العتيق.
Lana rabbak, bọ́lọ́run ọba rẹ fún wa. Ẹ gbọ́, anyaski yanalẹ̀gẹ́ ìta kó tiẹ̀ rọ̀jò fún wa. Sẹ́pẹ́ nǹkan dénú. Wọ́n gbé assignment fún Musa.
طاف الرجال ببيت العتيق.
Ó ní wọ Ọlọ́run.
Ọlọ́run.
Ọ̀sìn bá rọ̀jò fún Ọlọ́run ní káì.
Káì.
Inú wọn ń bí mi.
Àtúnṣọ.
Ó ní wọ Ọlọ́run, wọ́n ti wá bá mi.
Tí wàá bá mi.
Ọ̀sìn wo tèmi.
Wo tèmi.
Ẹ̀yin àfa, ẹ lọ lọ́dọ̀, ẹ lọ ní ọ̀dọ̀.
Ẹ lọ ní.
Pé Ọlọ́run, ọ̀sìn wo tèmi.
Wo tèmi.
Ṣé ń gbọ́ mi lálẹ́ yìí?
Bẹ́ẹ̀ ni.
Ojú Musa lé fún mi. Ọlọ́run ló ń ní jẹ́ ọ̀sunkún. Mo wo tẹ̀ ń foríjì wọn.
Foríjì hàn.
Àmọ́ kí n tó rọ òjò fún wọn, kí wọ́n bóde kó nùlú, wọ́n ti ṣẹ̀, kí wọ́n lọ nú igbó nínú pápá, kí wọ́n lọ bẹ̀ mí. Tí ẹ bá sì dónùlú, ń ní rọ̀jò fún wọn. Àmọ́ kéde kó má ku ẹnìkan tí ò ní jáde. Musa ni wọ́n pọ̀ ìgbé mélòó ní èké. Ọlọ́ni wọ̀ lọ́ni kọ́ pa ewo, èmi mo ní kí n gbé dé etí wọn. Bí tó dúró sí náà máa ké, gbogbo ayé sì máa gbọ́ lẹ́ẹ̀kan náà.
تروم النزول ولم تستطيع لأكل الربا ونكاح الزنا.
Ìṣe làhàfáànù.
إذا اللهفان ناداني عظيما.
Àkúlù.
أقول لبيك فاطلبني تجدني.
Ọlọ́lẹ́ni tí pa ká tó bá lè pa ewu mi ọ̀lẹ́ tó ní yá Allah. Ẹ wí tẹ̀lé mi ní.
الله.
Bó ṣe lè wò ó jìnnà tó, kódà kó má sí ẹ̀dá kan bẹ́ẹ̀, Ọlọ́run ni mo ti gbọ́.
Mo ti gbọ́.
إذا اللهفان ناداني عظيما.
Mo rò pé kí n sọ̀tàn yín délẹ̀ ni.
أقول لبيك فاطلبني تجدني. أقول لبيك فاطلبني تجدني.
Musa kélé kan náà.
Ké.
Pé ẹ jáde, ẹ já lọ túbá.
Ẹja lọ túbá.
Kò sí ẹ̀dá tí ò gbọ́.
Gbogbo wọn náà gbọ́.
Ọba ọ̀rọ̀ jáde.
Wọ́n jáde.
Ẹ gbọ́, wọ́n lé ní 70,000.
Allah.
Ẹ gbọ́, torí gbà tí tíra ó kọ́ wọn wà hum sab'una alfan yazidun wa yazidun, sab'una alfan wa yazidun. 70,000 àkọ́kọ́ náà ni wọ́n, àmọ́ wọ́n tún wá lé iye thousand tó wá lé lọ́lọ́run wá sọ. Náà bá lọ bẹ Ọlọ́run.
إذا اللهفان ناداني عظيما.
Ee.
أقول لبيك فاطلبني تجدني.
Faqala Musa ilahi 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 iskina gaithak. Ọlọ́run fún alójò. Musa ní sọ̀rọ̀ nísìnyí bàbá. Àáfà ní gbẹnu ara ayé bẹ lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́nu gógóró wa ni.
Àbí.
Abẹ́nu ọtí, ẹnu igbó. Olúwa Ọlọ́run fún wa lómi.
Wọ́lọ́run. Fún wa lómi.
Wanshur alayna rahmataka. Afẹ́kọ́ fún wa ní kẹrẹ. Spread kẹrẹ lé a lórí. Ẹ̀sẹ̀ àmín ni.
آمين. إذا اللهفان ناداني عظيما.
Musa ò dákẹ́ o. Ó ní warhamna.
آمين.
Warhamna.
آمين.
Ó ní Ọlọ́run ṣàánú wa.
Ṣàánú wa.
Bil atifali rúdọ̀ì. Pẹ̀lú àwọn ọmọ kéèké tí mú yàn lọ́wọ́.
Mú yàn lọ́wọ́.
Ẹ wo tó fi bẹ́ẹ̀ lọ. Ọmọ kéékèèké tí mú yàn lọ́wọ́. Ha! Musa fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run. Ń wá ń fi nǹkan tó lágbàá bẹ́ẹ̀.
Kí Ọlọ́run wọlé ọmọ wẹrẹ tí wọ́n mú yẹn.
Wọ́n yan.
Àsọmọ wẹrẹ níyì lọ́dọ̀ Ọlọ́run.
Níyì.
Wọn ò lẹ́sẹ̀ lọ́mọ sẹ́yìn kọ̀ tẹ́ ẹ̀ fún lọ́yàn mú mọ́ yìí. Àṣì ọ̀yàn gan jọ Ọlọ́run lójú. Kí lọ́ọ́ fi àyà rẹ ṣe?
Ní má jẹ mí pa.
Oṣù 4.5 ọtí gbóyún, ọtí gbọ́ mú lẹ́nu ọmọ.
Ọgbà lẹ́nu ẹ̀.
Wọ́n ní kí ló dé lóò fẹ́ kó rọ̀? Yóò rọ̀. Bó ni ò ní rọ̀ sí?
Àbí?
Yóò rọ̀.
Bí ó rọ̀ nísìnyí bó àárọ̀.
Ntọ́fùmọ̀ kó rọ̀ wọ́n tá ń pè ní ìyá alágbolé ọ̀rí tiẹ̀ ni.
Àbí?
Sẹ́yìn náà sọmọ gẹ́rẹ́ bí rẹ̀ nígbà táyà tiẹ̀ níyì ní tiẹ̀.
Wọ́n ṣe rí o.
Ìsìnká tó lọ ilé ọkọ gan kò tí rí bó ti lóun ò rí bó lọ wí jèrè.
إذا اللهفان ناداني عظيما.
Kí lè pa ìwọ sí?
Àbí?
Ẹ̀yin náà kẹ́ ẹ sọ́dẹ̀ kọ́ tó rọ̀. Àbí? Kò wá lásà méjì. Ìgbà bá bàbá.
Ó tú ewé ló bá dẹ̀ kọ́ gbóná.
Bàbá bàbá. Kò lásà méjì. Kí ló mú?
Àbí?
Abẹ́rẹ́ tẹ̀. Ìwà tọmọ sí ààrẹ sọ́ọ̀mọ yàgbẹ́. Ọ̀gbọ́n. Ẹ̀dá mi lóhùn. Wàlìbàhá ìmì rótàì. Àtàwọn dábàá tá ń dà á ká tí wọ́n ń jẹ kókó.
Wọ́n ń jẹ kókó.
Báwo bá ti rọ̀jú ebi ó pa wọn Ọlọ́run.
Pa wọ́n.
Ẹ̀wọ̀n tuntun fi bẹ́ẹ̀ lọ́hùn. Àṣé dábàá tún wúlò.
Àwọn náà wúlò.
Bó lọ wí.
إذا اللهفان ناداني عظيما.
Wàṣíyúùkì rúkàì. Àtàwọn àgbàlagbà tí wọ́n ń sìn wọ́n lọ́n tí wọ́n ń rúkú tí wọ́n ń forí kalẹ̀.
Orí kalẹ̀.
Wàṣíyúùkì àrúkàì. Àtàwọn àgbàlagbà tí wọ́n ń sìn ọ́.
Wọ́n ń sìn ọ́.
Ha báríkà yín bàbá wọ̀nyí. Báríkà yín ìyá dáadáa.
Wọ́n mójútó Allah.
Àṣẹ tó gba nǹkan lọ́wọ́ Ọlọ́run. Àṣẹ gba arúgbó kọ́ là fi bẹ lọ́hùn. Bàbá alẹ́ sà àtàdúgbò lálà ṣe ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ fi bẹ lọ́hùn yóò bínú sí ni.
Àwọn arúgbó àṣẹ.
Bí ń kírun lọ́ba yìí yóò fọ́ gbá kókò àṣà lórí ìforíkẹrẹ. Tí wọ́n ti ní ti ń símú yànyàn yóò mú tábà nù. Àwọn ọ̀dọ́ wa sọ lóko tábàlẹ̀ dàrí bó bá ti wá wò lọ wí jèrè.
إذا اللهفان ناداني عظيما.
Ẹ̀ dá mi lóhùn. Tó ti tí Musa fi bẹ lọ́hùn yìí bó ṣe dákẹ́ báyìí òòrùn kan pọ̀ sí ni.
Ibẹ̀ lọ́yìn.
Òòrùn wá pọ̀. Òòrùn mọ́ débi pé aṣọ ara wọn sì ń ya.
Nísìnyí ya.
Òòrùn ń fa aṣọ ara wọn ya.
Fàyà.
Musa lábùkù dé.
Àbùkù dé.
Ọlọ́run ò sì dákun. Ó ní ń dákun.
Ìdákùnsẹ̀.
Òru dé.
Òru dé.
Ẹ á máa gbọ́ Musa.
Náà.
Ó ní Allahumma ilahi ilahi nkana khalqa jahi indaka. Ó ní wọ́n náà tásọ yìí bá ti fàyà lọ́dọ̀ rẹ̀ tí mo ti sẹ̀ tó fẹ́ gbọ́ tẹnu mi.
Ó fẹ́ gbọ́.
Ọ̀ wo yìí mi lọ́dọ̀ rẹ̀ mọ́.
Allah.
Tásọ yìí bá ti lè ya tọ́ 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 síkíní tọ́ fẹ́ gbọ́ tèmi. Fàbíjáàyì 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 nàbí yìí omi yìí. Ó ní mo fi ànábì bẹ̀ ọ́.
Mo fànábì bẹ̀ ọ́.
Alẹ́dì ètò ṣe pé ẹ̀gbọ́ tàbáfòhò àkhírà zaman tó gbẹ́dìde nígbẹ̀yìn ìgbà.
Allah.
Ìyẹn ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ wo Musa ní wọ́n lọ́hùn tó o bá fẹ́ rí mi lónìí tí a ń bẹ̀ mí sí ọ yìí kápẹ́ lójú ìbínú lọ fi ń wò mí mo fà nábì bẹ̀ ọ́.
Ìwọ Ọlọ́run. Tó fẹ́ rí mi. Takú mọ́ mi lọ. Mo fànábì bẹ̀ ọ́.
Jẹ̀mọ́ kí ló ṣe?
Kí ló ṣe òun?
Ó lu iyì ẹni tó jù lọ.
Jùlọ.
Kò pa ànábì Ọlọ́run lòun.
Pé bẹ́ẹ̀ mọ́.
تشفع.
Oníkàpẹ́ náà sọ yìí mi ti yá.
Ká ló ti ya.
Ànábì tí ń bọ̀ tí ò tí ì dé.
Tí ò tí ì dé.
Mo fi bẹ̀ ọ́.
Mo fi bẹ̀ ọ́.
Wo yìí rẹ̀ lọ́dọ̀ rẹ̀.
بالنبي وكل عبد.
Lahumma bija ihi indak.
صلى الله عليه
Wọ́n lá yìí ànábì lọ́dọ̀ rẹ̀.
يفوز إذا تشفع بالنبي.
Ọlọ́run wa Musa.
Ìwọ Musa.
Ẹ gbọ́ fọ́ ilayhi ila Musa. Ọlọ́run wa Musa.
Ìwọ Musa.
Má kàlíkọ̀ jáhùkà ìndí. Iyì rẹ̀ ò yá lọ́dọ̀ mi.
Ìyá lọ́dọ̀ mi.
Iyì rẹ̀ ò parun lọ́dọ̀ mi.
Parun.
Ẹ gbọ́, iyì rẹ̀ ò parun.
Náà. Rárá.
Mo mọ̀ pọ̀ ń bẹ̀.
Bọ́ ti rò ó.
إذا ضاقت بك الأهوال يوما.
Wọ́n innaka indi wajihun. Ẹni yìí lọ́jọ́ lọ́dọ̀ mi.
فثق بالواحد الصمد العلي.
Walakin fikum abdun yubarizuni bil ma'asi. Ọlọ́run lámẹ́yìn tẹ wá bẹ̀ mí.
Ẹ wá bẹ̀ mí.
Ẹrú kan bẹ láàrin yín tó yẹ pé kò lè má ṣẹ̀ mí. Torí tiẹ̀ ló jẹ́ inú pa rẹ́. Torí tẹnìkan ní fi rọ̀jò. Inú ń bí mi.
Inú rẹ̀ ń bí mi ni.
Musa ní ọba sì yọ sọ́tọ̀, Ọlọ́run ní yọ sọ́tọ̀.
Ìyọ́sọ́tọ̀ o.
Àárín yín ló wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́, àárín yín ló ṣe kí ni?
Ló wà.
Wọ́n ti ń sẹ̀mí mọ́tò arba'ina sana. Ó ti pógójì ọdún báyìí títí ń sẹ̀mí.
Tí ń sẹ̀ bọ̀.
Mo wá ti ní sùúrù tó mo fẹ́ react báyìí.
Bẹ́ẹ̀ ni. Fẹ́ kó dá mi mọ̀ báyìí.
Mo fẹ́ kó mọ̀ mí. Àmọ́ nìkan kí ó jìyà. Àwọn Yorùbá ní bí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo ṣe kí ni?
Bẹ́ẹ̀ ni.
Yóò bá pín wọ́n jọ jẹ́ ni.
Wọ́n jọ jẹ́ ni o.
Òun lọmọ yín tí ń sòsì lọ́yìndẹ̀ o. Tí ń wẹ jánábà àràmù sínú lẹ́yìn o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀dẹ̀ ni ó jìyà rẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Nàìjíríà tẹni tó dojú rí, àwọn mélòó ló ṣẹ̀tẹ̀ mà?
Àwọn mélòó?
Ẹ wo yàrá tá à ń jẹ ìyà tààrà.
ما لي لا نوح على خطائي وقد بارزت جبار السماء. قرأت كتابه وعصيت سرا.
Ní bá kọrí síbi tó ti bẹ lọ́hùn.
الله.
Bẹ́ẹ̀.
Bàbá wa bẹ lọ́hùn.
Bẹ́ẹ̀ lọ́hùn.
Ọlọ́run wa ní ẹnìkan bẹ tó sẹ̀mí.
Ẹnìkan bẹ́ẹ̀. Tó sẹ̀mí.
Ń gbọ́. Ọlọ́run jẹ́ ń kọ́ ọ ní tọ́sí tí mi forí jìyàn.
Tó sì. Ní ìforíjì hàn.
Ọ ní kí wọ́n pé kí n má bínú lẹ́ẹ̀kan náà.
Allah.
Kí wọ́n tó wá wí.
Tó tó wí.
Musa ní talẹ́ńtọ̀ ọ̀hún
Ta ni?
tó kórìí búbá wa Ọlọ́run ní sọ.
Ẹni sọ.
Èmi tí mo lófófó ò dáa.
Àbí?
Ní kí n tún sọ yàn fún ọ.
Máa sòfófó.
Kó lófófó di mélòó ń ní sọ fún ọ.
Ẹni sọ sẹ̀.
Ẹ tún wọ ẹ̀kọ́. Ẹlẹ́nu pẹ̀rẹ̀. Wọ́n bá ti gbọ́rọ̀ báyìí. Kódà tó o bá ń sọ̀rọ̀ lọ tó bá lòun lọ tọ̀ gba fóònù lọ rẹ̀. Ọ̀rọ̀ rẹ ní sọ. Ọ ní sọ fóònù lẹ̀. Ètò ọgbọ́n ọ̀rọ̀ ń gbé nífun ni.
Àbí? Sọ̀ǹgbọ́n.
Sọ̀ǹgbọ́.
Bàbá tó máa jẹ́.
Mo wà níwájú bàbá báyìí. Bọ́n sọ̀rọ̀ yóò máa wù ọ́ lẹ́nu ni.
Bẹ́ẹ̀ni.
Arajọ́ ti èjì kìíní. Tó bá tún sọ̀rọ̀ sẹ́yìn bá ti ń wú ọjọ́ wọ́n bẹ̀ tọ́ sí lójú. Ẹ ti tẹ́ kó máa rìkọ́dù kẹ́ tó wọlé. Ẹ sì máa ká ọ̀rọ̀ rẹ̀.
Ẹ máa ká.
Ẹ máa ká. Ẹ máa ká. Ọtí kántọ̀ ní bọ́m̀bẹ́tọ̀ ikú.
Allah.
Fóònù tó fi gbà láti oríire rí. Àfikọ́ sórí búndì ẹ̀. Gbogbo ọ̀rọ̀ lọ́rọ̀ lọ ká.
Ká tán.
Jàmá ọlọ́ọ̀ni ní sọ fún ọ. Ẹlẹ́sẹ̀ sì ń bẹ láàrin wọn.
Bẹ́ẹ̀.
Ètò wa dọ̀sọ̀ bojú báyìí. Ó wá ní ìwọ Ọlọ́run. Ìwọ Ọlọ́run.
Ọlọ́run.
Ìwọ Ọlọ́run. Ó ní ilahi wa sayyidi. Asaytuka arba'ina sana. Mo sì ọ fún 40 years. Mo sì ọ ẹ̀gbọ́ fún amuharita ní àwọn sì lọ́ mi lára.
Ọlọ́mi lára.
Síbọ̀ jẹ mí yà.
Ọ̀jẹ̀míyà.
Ìsìnlọ̀ wa jẹ mí yà. Ó dà mo túbà.
Túbà.
Allah.
Inú aṣọ ní ti ń sọfà.
Ní ti ń sọ.
Wọn lọ àwọn ṣùgbọ́n ti fi mí lẹ̀ for good 40 years. Tó bá bùn mí lónìí kí ni ó fi ṣèwọ Ọlọ́run? Ó ní wọn lọ mo túbà.
Túbà.
Ọ̀fìn mi lẹ̀ wọ́n kọ́ àti ìtúkà tọ́ ìhàn. Mo dé mo wá bọ̀ nísìnyí. Ẹ gbọ́ fọ́kbal ni gbà mí wọlé padà.
Gbà mí wọlé.
Ọlọ́run tó bá dàbá ìwọ Musa òjò rọ̀ nísìn.
Yóò rọ̀ báyìí.
Ó ní bóòlù ó ṣe rọ̀ ó lé tàn ti túbà.
Ó ti túbà.
Ó ní mo fẹ́ mọ Ọlọ́run náà lè sọ fún ọ sẹ́.
Mọ̀ọ́sẹ̀ mẹ́nu kó mi èyí o.
Mẹ́nu kò ń bẹ̀ ń ò ní tú láṣìírí.
تعرف ساترا للعيب غيري.
Lánàá kẹrẹ
أنا ستار فاطلبني تجدني.
Wọ́n lọ mo dé àtẹ̀yìntúkà.
أتيتك.
Mo dé, mo ru ẹ̀ṣẹ̀ mi dé Ọlọ́run pẹ̀lú àwọn ẹ̀ṣẹ̀ bàǹtìbàǹtì. Wà daṣọ bojú, Ọlọ́run ojú ń tì mí.
Ojú ń tì mí.
Bó ní ṣe wọ̀ ọ́?
Bọ́ọ̀ ni mo fẹ́ wò ẹ́.
Ọlọ́run mo dojúkodò.
Lójúkodò.
Ntọ́ ọ̀sẹ̀ lógójì ọdún sọ́ọ̀tún bá ń ṣẹ́jú kan, mo forí jiyàn.
Mo forí jiyàn.
Ọlọ́run òjò máa rọ̀ nísìn.
Máa rọ̀ báyìí.
Ẹ tí wọ́n bínú sí náà ló ti lóhùn ọ̀sẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, ti jáwọ́.
Tí wọ́n á ń gbọ́ bẹ́ẹ̀ nìkan jà tọ́bọ̀ gbólé lójú.
Bẹ́ẹ̀ni o.
Ẹ mọ́ Ọlọ́run ni.
Àrò oríkì rẹ̀ ni o.
Ẹnìkan ní bínú sí fa.
Bẹ́ẹ̀ni o.
Èyí 70,000 sì ń ṣẹ̀sìn. Bí tá a sinmi lálẹ́ yìí nù.
Bẹ́ẹ̀ni.
Abẹ́ ọ forí jiyàn.
آمين.
Àmọ́ kí n tó sọ báwọn fọkàn tú bá dákun n ní ọ sọ jáde. Ọtí mọ déédéé tó ọdán wò. Bàbá aláwọn kan fẹ́ travel, wọn wá rí ọtí gbé travel, ọtí wọn fẹ́ lọ Mọ́kà.
Ọtí. Bẹ́ẹ̀ni.
Ọtí ò ṣeé gbé lọ Mọ́kà. Ẹni kí ni ẹ ṣe?
Ní wọ́n ṣe.
Àwọn ará òwú tùtù tó pọ̀.
Tútù.
Àwọn ará rẹ̀ sínú ọtí.
Wọ́n rẹ̀ síbẹ̀.
Àwọn àṣà.
Wọ́n sá.
Ṣe pé ọtí ti gbẹ mọ́ la.
Bẹ́ẹ̀ni.
Àwọn adé Mọ́kà, àwọn àǹtún rẹ̀ sómi.
Wọ́n tún rẹ̀ sómi.
Àwọn àǹyọ̀.
Ah,
Ẹ̀gbọ́n tí ń wí.
Bẹ́ẹ̀ni.
Ọtí ti gbẹ má rẹ òwú. Òwú tútù.
Bẹ́ẹ̀ni.
Àwọn adé Mọ́kà tí wọ́n àǹtún rẹ̀ sómi.
Wọ́n da omi sẹ́mùsẹ́m pọ̀ mọ́tí.
Àwọn mọ́.
Allahu Akbar.
Fàmà fílẹ̀ wàrà abudu jẹ̀nà kájìnà.
أتيت بأعمال قباح رديئة.
Mo rán létí náà. Musa àkọ́kọ́rọ́ rẹ̀ ti ń sáré ká.
فما في الورى عبد جناك جنايتي.
Ó ní mo dé.
أتيت بأعمال قباح رديئة.
Mo dé. Iṣẹ́ bú ti pa nírun.
Panirun.
Ràdíyò ràdá ràdíà.
فما في الورى عبد جناك جنايتي.
Máa fi lè wàrà.
ما في الورى عبد جناك جنايتي.
Ata ata.
تحرقني بالنار.
Ìyá.
يا
Ọ̀ ya tẹ́lẹ̀ Fàáyínà.
المنى. فأين رجائي ثم أين مخافتي؟
Bàbá.
فأين رجائي ثم أين مخافتي؟
Bàbá Sọlá Dòye. Ilahi.
إلهي أجرنا من عذابك إنني
Ọ̀nà ti pọ̀ fún ọ ní. Ọ̀yá.
أتيتك سائلا يا ذا المعالي.
Gbogbo tó bá ké ń mọ̀ tí ó wọ̀ padà.
ففرج ما ترى من سوء حالي.
Ọlọ́run wọlé àbí tá a parí tẹ̀ sí.
Parí tàn sí.
Gbogbo tí ń bí Ọlọ́run nínú lára wa.
Lára wa.
Ọlọ́run àkọlọ́run jẹ́ àlè fílẹ̀.
ففرج ما ترى من سوء حالي.
Bẹ́ẹ̀ bá ṣe àmì yóò dùn mẹ́. Àwọn kò àdúrà ní kọ́lọ́run jẹ́ àlè fílẹ̀.
آمين.
Jalè filẹ̀.
Mo máa ń sọ fọlọ́run pé tó bá gba burú lọ wa, má gbà pẹ̀lú òfò.
Má gbà pẹ̀lú òfò.
Jẹ́ àlè fílẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni.
Jalè filẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bàbá tọ́lọ̀ bá gbà kan lọ́wọ́ ẹlòmíì, ẹ̀sìn ní òfìsè yóò yẹ ẹrẹ kó tó gbà ẹni bíi kíni bíi kó gan mọ́bìn.
Bẹ́ẹ̀ni.
Ṣèpé Ọlọ́run fẹ́ kó filẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni o.
Kò ní tí ó lè ronú pé ń ṣe mọ́, yóò wá gan. Wọ́n wá gbé sínú ọmọ láńké.
Ẹ fi lẹ́yẹ̀ jẹ́ ń tàkìtì.
Ẹ gbọ́ mi yé?
Bẹ́ẹ̀ni.
Ha, Ọlọ́run ṣàánú wa.
آمين.
Ẹlòmíì tí wàá fi òde lẹ̀ báyìí, iṣu ògàn mọ́ la ni, iṣu tó gbé yóò wá lẹ̀ mọ́ la.
Ilẹ̀ máa la.
Àbí kó jáde ẹ kó wá hù yẹ. Yóò wá máa kọ́. Tí wàá fẹ́ sọ̀rọ̀ yóò wá go adìẹ tó jẹ dé.
أتيتك سائلا يا ذا
Ẹ̀ sí àmìjèrè. Bàbá fẹ́ ṣàdúrà. Èjì chairman wá sí jọ àlàmísì àlàmísì èló la bẹ́ǹsì kọ̀ọ̀kan èló ni?
Jama wá sí. Lónìí.
Ó lẹ́yọ ọ̀kan tó gùn dáadáa, ẹlẹ́sẹ̀ mẹ́ta tó sì fẹ̀.
Ẹyọ kan. Tó fẹ̀.
Ó ní 5,000 ní parí ẹ̀. So àbí bẹ́ẹ̀ kọ́ ni? 10 sì lò 50, 20 sì lò 100,000, 30 sì lò 150, 40 sì lò, èmi ó kàn 40.
الله.
Bó lọ wí jèrè.
أتيتك سائلا
Ní lóko àwọn òkú ọ̀run mi.
يا ذا المآلي.
Lóko àwọn òkú ọ̀run mi.
ففرج
Lọ bá fún bàbá kí ó níbẹ̀.
ما ترى من حالي.
Bá fún bàbá wọn níbẹ̀. Bá fún màmá wọn níbẹ̀. Ọlọ́run bá ń fi jíṣẹ́, bá ń fún àfa wọn náà níbẹ̀.
ففرج ما ترى من سوء حالي.
Ẹ ṣe àmì dáadáa. Bá fọlá tí àgbà bẹ́ẹ̀. Ẹmú bá rò ní sìn. Bàbá wa àgbà Abáṣọlá dùn yìí. Wọ́n náà kan márùn.
Ọkàn márùn.
Ta la yàn tí ó máa kọ́?
Tó máa kọ́.
Ọba ilé eke mélòó ni?
Mélòó ni?
Ó lóun kan 10.
10.
Ó ti mú tiẹ̀ wá ₦50,000.
Allahu akbar.
Kàbírù èjì ló kọ màmá àti bàbá àwọn. Òun kan 20.
20.
Àti rí 40. Ṣé bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àti rí 20, ó lè lo ó di 60 àbí? Àti rí 10, ó di mélòó? 70. Àti rí 5.
75.
Àti rága 75 báyìí. Bó o lọ wí jèrè.
أتيتك سائلا يا ذا المآلي.
Owó tó bá lé kéwìn ní. Wá gbà. Ìwọ náà lọ́ọ́ máa mú lọ. Ìwọ náà ni ọmọ mú. Ó ń da ní àyìngbà.
ففرج ما
Àti ń dáwó sí ọ lọ́wọ́ náà.
من سوء حالي.
Ọlọ́run. Mo fi sun àwọn òkú ọ̀run mi. Mo fi sùn wọ́n. Ọlọ́run tí wọ́n rí yọnú rẹ̀.
ففرج ما
Saheed Amara olùkọ́ bàbá àti màmá òun kan 10. Bàbá àti màmá rẹ̀ 10 ló kàn tiẹ̀.
ففرج
Àti ìyáálé abú màmá màmá rẹ̀ àti ìyá ẹlẹ́pà ìyá ẹlẹ́pà.
ما من سوء حالي.
Àmọ́ tó Aligazi ẹ máa kọ́ lẹ̀ ta ni ń kọ́. Ó ló nǹkan 20 20.
من سوء حالي.
Ẹ fúrúgbìn rere 10 ló kọ àwọn òbí wa.
أتيتك راجيا يا ذا المعالي.
Ìmáàmù ilé wa kan márùn-ún.
فرج ما
Mufti kan mélòó? Márùn-ún.
من حالي.
Kọ́lẹ̀ lẹ́wọ̀n tó ń kọ́. Sẹ́ẹ̀rì afẹ́kọ̀ọ́ gbogbo títì àga gbogbo ọ̀kan báyìí àga. Kéèyàn máa nàró lẹ́yìn àṣà mélòó ọkàn tiẹ̀ márùn-ún sọ̀rọ̀ sọ̀fíì tóóró.
Èmi náà márùn.
Ìwọ náà márùn-ún, ajánásì márùn-ún.
ففرج ما
Afẹ́ kan tó lé ní 200.
200.
Ká tó lọ báyìí, ká tó lọ báyìí. Because bàbá tí ẹ bá débi nínú àwẹ̀ yóò lábẹ́ yẹn ń rọ̀ ní sámà ni. Àtìfẹ́kẹ̀ yẹn máa nàró jù pẹ̀lú àwẹ̀ láà.
Láwẹ̀lá.
Ẹlòmíì kó mọ̀ lọ ṣubú lulẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmì ìbí náà tí wàá máa sínú. Tẹ́ bá débi ní sínú iye ọlọ́jà tó wà ń bì. Wọ́n wàá sínú, wọ́n á jòkó kalẹ̀ tí wàá sí ó fi dé. Ìyá wa alájà wa Nurat àbí ẹni ká ṣàdúrà fún mọ̀mọ́ àbí ìyá bàbá wa Zikiratu wọ́n gbé ẹni ńláńlá wá, wọ́n tún fi 1,000 lé, wọ́n tún gbẹ́ni wá fọmọ wẹ́rẹ́. Ìwọ náà ronú tó ṣe ẹ̀yin márùn ẹ̀ dìpọ̀ wá 1,000 kẹ́kẹ́ yọ kan kò kéré jù ẹ fi rí yọnu Ọlọ́run ní bó lọ wí.
أتيتك راجيا
A ti rí mélòó nísìn?
يا ذا الجلال.
A ti rí 50 àbí a rí 40, 20 àbí a rí 10 ẹ́ one kìíní.
110.
110 láì ṣe rí ẹ̀kọ́ wọ́n ní ká máa kà nàbà wọ́n yìí jí. A ti rí 110, a sì lọ 200 tá a fẹ́ kàn.
Ọlọ́run o.
Ọlọ́run o.
Ìkọ̀kan tá à ń kàn yìí.
Táǹkà yìí.
À ń sọ fọlọ́run kó forí jì àwọn òkú ọ̀run wa ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó wà láyé kọ́lọ́ mọ́jọ ayé ó dàrú fún wọn.
Àmín.
Amínà yìí mà kéré.
Àmín.
Ẹ bàbá, wọn ti kọ́ kó márùn wá, ẹ ti kó kàn wá tẹ́lẹ̀ náà, ó wá ṣe 20 tẹ́ ẹ ti kàn, bàbá ti kan 20, ẹ ní parun.
Àmín.
Ẹ ẹnìkan wà lórí atẹ́gùn, ó ló fún wa ní ₦5,000, àkáǹtì nọ́mbà wọn kọ̀ sí yín. Ayé ń wò wá.
Wọ́n wà.
Gbogbo náà afẹ́ gbogbo bíi afẹ́ gbogbo bíi tẹ́ ẹ dúró sí, iná wà lọ́dún yìí tó kọ̀ títí tí báyìí.
Tí ó kún títí.
Gbogbo ẹ̀yìn mọ́ṣáláṣí, gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ yìí, àwọn ọ̀gbà wàhálà láàyè ní wàásì tíá.